Fi àkókò ìdúpẹ́ ní ọwọ́ Ọlọ́run, ọba tí ó dá wa sí, tí ó tún fún wa ní oore ọ̀fẹ́ láti wà níbí ní àkókò yìí. Bẹ́ẹ̀ ni mo tún kí ẹnì kọ̀ọ̀kan wa wípé a kú iṣẹ́ èní lórúkọ Jésù. Ilé ológo tí à ń lépa, Ọlọ́run ọ̀run á mú wa débẹ̀ ní orúkọ Jésù. Mo wá láti inú ìjọ wa, The Africa Church St. James, Ìdí Àpẹ́, Àgọ́ Òkò. Orúkọ èmi tí mò ń sọ̀rọ̀ yìí, orúkọ mi ni Òjó Ọlánrewájú Fọlọ́runṣọ́. Reverend Òjó Ọlánrewájú Fọlọ́runṣọ́ ní orúkọ ti tèmi. Ẹ jẹ́ kí a tẹríba fún àdúrà. Orúkọ Jésù. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo fún ọjọ́ dáradára. Olúwa, ẹ gba ọpẹ́ wa. À ń lọ nínú ọ̀rọ̀ yín, Ọlọ́run ọ̀rọ̀ ní yín, Olúwa ẹ bá wa sọ̀rọ̀. Ẹ bu ọlá fún ọ̀rọ̀ yín. Jésù Olúwa wa. Ohun tó máa jẹ́ orí ọ̀rọ̀ wa ní ìrọ̀lẹ́ yìí, òun náà ni mo pè ní má sunkún mọ́, má sunkún mọ́. Ibi tí a ó sì ti yọ orí ẹsẹ̀ ọ̀rọ̀ wa, òun là ó rí nínú ìwé Luke orí 7 ẹsẹ̀ 13. Ó kà báyìí wípé, nígbà tí Olúwa sì rí, àánú rẹ̀ ṣe, ó sì wí fún pé má sunkún mọ́. Lórúkọ Jésù, ẹkún wa dópin lénìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló jẹ́ wípé wọ́n ń sunkún lénìí lórí ohun kankan. Bóyá nítorí àìlọ́kọ ni, bóyá nítorí wípé àìláya ni, bóyá nítorí wípé àìrọ́mọbí ni. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ni wọ́n ń sunkún lénìí nítorí wípé ohun kankan wà tó jẹ́ ìbànújẹ́ ọkàn fún wọn. Tí a bá wo ìtàn arábìnrin, ìwé mímọ́ jẹ́ kó yé wa wípé ọmọ kan ṣoṣo tí arábìnrin yìí bí, ó fò sánlẹ̀ lọ́jọ́ kan, ó dẹ̀ kú. Eléyìí ló jẹ́ ìbànújẹ́ ọkàn fún arábìnrin náà. Ṣùgbọ́n nígbà tó bá Jésù pàdé, Jésù sọ fún wípé má sunkún mọ́. Lọ́jọ́ yẹn, ìbànújẹ́ arábìnrin ó sì di ayọ̀. Àwa náà gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, kí ni tó ń pa wá lẹ́kún? Kí ni tó ń bà wá nínú jẹ́? Ṣé lórí ọkọ la ti ń sunkún ni? Ṣé lórí ọmọ la ti ń sunkún ni? Bóyá àti ẹ̀ ń wáya, a ò tí ì ráya ni. Bóyá à ń wọ́kọ, a ò tí ì rọ́kọ. Bóyá iṣẹ́ wa tí ò lọ dédé, òun ló ń pa wá lẹ́kún. Ohun tí Jésù ní kí n sọ fún wa ní ìrọ̀lẹ́ yìí, ó ní wípé kí ẹ má sunkún mọ́. Jésù nìkan òun ló lè rẹ̀ wá lẹ́kún. Jésù nìkan òun ló lè nu omijé wa nù. Tí a bá ti sáwọ́ ọ̀dọ̀ Jésù, Jésù á nu omijé wa nù. Ohun táwọn fi mọ́ sá káàkiri, táwọn fi mọ́ lọ sílé babaláwo, táwọn mọ́ lọ sílé oníṣègùn, táwọn mọ́ lọ sọ́dọ̀ àwọn wòlíì èké, ẹ bá jẹ́ ká tọ̀ Jésù wá. Jésù nìkan òun ló lè rẹ̀ wá lẹ́kún. Gẹ́gẹ́ bí Jésù ṣe rẹ̀ arábìnrin lẹ́kún, ẹ jẹ́ káwa náà wá bá Jésù pàdé lénìí. Jésù ti ṣetán láti rẹ̀ wá lẹ́kún. Ohun tí Jésù ní kí n sọ fún wa lénìí nìyẹn, wípé ká má sunkún mọ́. Ohun gbogbo tó bá wù kó lè máa pa wá lẹ́kún, ohun tí Jésù ní kí n sọ fún wa ni wípé òun kápá ẹ̀. Ẹ jẹ́ ká tọ̀ Jésù wá. Ẹ jẹ́ ká wá Jésù wá, pàápàá jùlọ lásìkò àwẹ̀ ìrònúpìwàdà tí a wà yìí. Kò sí ní tí Jésù ò lè ṣe o. Kò sí ohun kan náà tó ṣòro fún Jésù. Ẹ jẹ́ ká rántí ìgbé ayé Hánà. Ẹ wo bó ṣe ń sunkún, tí orogún ẹ̀ ń pọ́n lójú, tó orogún ẹ̀ ń sọ̀rọ̀ sí i. Ṣùgbọ́n nígbà tó yá, Jésù sọ ẹkún Hánà, ó sọ di ẹ̀rín. So àwa náà gẹ́gẹ́ bí ẹnìkan, gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, Jésù ti ṣetán láti sọ ẹkún wa dẹ̀rín, láti sọ ìbànújẹ́ wa, láti sọ di ayọ̀. Nítorí náà, ẹ jẹ́ ká tọ̀ Jésù wá. Jésù ṣetán láti nu omijé wa nù. Mo wá gbàládùra fún wa lórúkọ Jésù. Jésù á nu omijé wa nù lénìí. Láti òní lọ, a ò ní sunkún mọ́, bẹ́ẹ̀ la ò ní banújẹ́ mọ́. Ẹ jẹ́ ká tẹríba fún àdúrà. Olúwa, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn yín lógo fún ọ̀rọ̀ yín eléyìí tí ẹ bá wa sọ ní ìrọ̀lẹ́ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ẹ ti sọ pé ó nu omijé wa nù. Olúwa, bẹ̀ ń lónìí, Olúwa, ẹ nu omijé wa nù. Ẹ má jẹ́ ká sunkún mọ́ látòní lọ. Jésù Olúwa wa, àmín.